Káàárọ̀ o, mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo ọmọ Yorùbá tẹ̀ wá ní Nàìjíríà. Mo kí yín, mo kí yín púpọ̀. Àárọ̀ ni, ọ̀sán ni, mo kí gbogbo ẹ̀yin ọmọ aládé. Wọ́n ní ikú tí ń pa ojúbọ ẹni, òwe ló ń pa fún ni. Lórí tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, a ò fógun o, a ò fógun o, a ò fógun o. Àmọ́ ó yẹ ká mọ̀ pé ogun tí ń wọlé tọ̀ wá. Ogun Iran tí ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú Israel, ó ní bó ṣe bá wà o. Àmọ́ ogun tí ń jà wá ní Nàìjíríà yìí, ogun àwọn bandit Boko Haram. Tinubu ó lọ Benue, ó lọ kí wọn lérí báwọn Fúlàní ẹ̀sìn àwọn bandit tí wọ́n fi pa wọ́n. Ó kún bẹ́ẹ̀ 24 hours, wọ́n tún wọ bẹ̀ padà, wọ́n tún pààyàn, wọ́n tún pa àwọn èèyàn, wọ́n tún kúrò níbẹ̀ yẹn, wọ́n tún bọ́ sí Kogi bóyá bí ìjẹta àbíjọ́ wo, wọ́n tún pa àwọn èèyàn. A dẹ̀ ń sọ pé kò sógun. Ní tẹ́ fi mọ̀ pé àwọn olóṣèlú yìí kò sí family wọn kankan o ní Nàìjíríà. Àmọ́ tí mò ń try láti pe ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ Yorùbá sí, ṣé ẹ rí àsìkò Tinubu yìí, àì ń yọ̀, àì ń yọ̀. Àtíkù sọ̀rọ̀, ó ní Yorùbá nation, Igbo nation, ó ní gbogbo ohun tí òun sọ yẹn kò sí nǹkan kan tó ń fẹ́ sọ̀rọ̀ àti Igbo. Àwọn Haúsá, àwọn làwọn pọ̀ lóríṣiríṣi, Fúlàní wà nínú àwọn, kìnnì kan wà nínú àwọn, pé tí ń jẹ́ pé àwọn gangan làwọn ní Nàìjíríà. Ẹ dákun, ẹ wá sọ fún mi lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ̀yin ọmọ Yorùbá. Kí ni ìgbàgbọ́ pé tí Tinubu yìí bá kú ńbẹ̀, kí ni ìgbàgbọ́ pé wọ́n ní gba gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ní pa gbogbo Yorùbá mọ́lẹ̀? Ní tó mú tí wọ́n fi ń dé Kogi, wọ́n jẹ́ kó yé wa pé àwọn ń bọ̀ wá nìyẹn. Torí tí wọ́n bá ba gbogbo Àríwá yẹn jẹ́, kò sígbà tí wọ́n ní wọlé Yorùbá láti máa wá pa wá. Ẹ wá ń kígbe, ẹ̀ ń pe àwọn lọ́balọ́ba. Àwọn lọ́balọ́ba tó yẹ pé wọ́n mọ̀ pé tẹ́ni tí ń bá dé kò lè bá wọn lójijì, kò sígbà tí wọ́n lè gbéra travel. Àwọn olóṣèlú yìí náà kò sígbà tí wọ́n lè gbéra travel. Kí ló dé táwa Yorùbá tẹ̀ jẹ́ ká jàjà tá a máa jà, ká fẹ́ kan mọ̀ pa jà á? Lọ́balọ́ba kan tí ó ṣàánú wọn ò sí o, olóṣèlú kankan tí ó ṣàánú wọn ò sí. Wọ́n dẹ̀ ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Béèyàn bá dá wọn dé nísìnyí, àbí èèyàn bá ń rẹpẹ̀tì, wàláì tógun yóò fi wọnú iye ilé kó. Ṣé àwọn tán kú ní Benue, ṣé wọ́n rò? Ṣèbí kan wọlé lóru wọn pa wọ́n. Ṣé àwọn tí wọ́n tún wá lọ pa Kogi náà, ṣé báwọn náà rò? Wọ́n kàn dé. Tó wáyé pé báwa náà ṣe máa wá dákẹ́ nìyí, ẹ jẹ́ ká máa wòran. Kò sí ìlú tí wọ́n ti sí, kò sì sí, wọ́n ti ra gbá ká wa. Wọ́n ń retí kó ẹ pé káwọn olórí wọn kí wọ́n ṣiṣẹ́ ni. Kí irú Tinubu máa lọ sí Kaduna, kó lọ sí Kaduna, ibi tí Tinubu ti ń sọ̀rọ̀, ká wá rí Haúsá kó gbégi kó fẹ́ là mọ́ Tinubu, tí gbogbo àwọn sójà wa mú, tí wọ́n wá mú. Ṣé ìgbà tí Buhari wà ń bẹ̀, àbí ṣé Buhari lè wálẹ̀ Yorùbá nígbà tó wà ń bẹ̀? Kẹ́nìkan ṣoṣo kó wá dé, kó wá fẹ́ àtàkì Buhari láti ṣé ẹsẹ̀kẹsẹ̀ kọ́ ni wọ́n máa pa. Àsìkò Buhari, òun ni wọ́n pa àwọn èèyàn ní EndSARS o. Tẹ́ fi mọ̀ pé a jẹ́ nǹkan kan lójú àwọn kìíní yìí. A jẹ́ nǹkan kan lójú wọn rárá. A dẹ̀ ń sọ fún yín, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká jà. Gbogbo yín dẹ̀ sọ pé ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú. Ikú tí ò fẹ́ kú yẹn, ó bá ti yá nísinsìnyí. Ṣé bí wọ́n ti ń dúró lẹ́nu express Ìbàdàn sí Èkó nísìnyí, táwọn Fúlàní ti fi màlúù pàdé yín, tí wọ́n sì ń gbowó. Ẹ mọ̀ pé tó bá ṣẹlẹ̀, agbára àwọn ọlọ́pàá ò ní ká. Wọ́n á máa wọlé, wọ́n máa mú ẹlòmíì jáde báyìí, wọ́n á dẹ̀ máa gé lérí, wọ́n máa pa. Làá fi ń ké, làá fi ń ké. Kò sí lọ́balọ́ba kankan tí ò ní ní tí wọ́n jọ ń sọ pẹ̀lú àwọn olóṣèlú yìí. Kò sí lọ́balọ́ba kan tí ò mọ̀ ń bẹ̀. Àmọ́ tá a bá wí, tẹ́ bá gbọ́, ẹlòmíì ẹ lè gbọ́rọ̀ wá sódì, ẹlòmíì ẹ fi làákàyè gbé. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí ẹ fi làákàyè gbé. Ṣá wáyé wá kú ni, àwáyé wá ṣe dáadáa. Àwọn ń ṣe dáadáa, wọn fà àwọn ọmọ wọn sí Nàìjíríà, wọ́n ń kọ́ àwọn ọmọ wọn káàkiri ni. Àwọn tá a tún wá wà Nàìjíríà yìí, jíjẹ kò sí, kò sí iná, kò sómi, kò sí nǹkan kan. Kí ni ìrọ̀rùn gan tá a rí? Ẹni tẹ́bi ń pa gan ṣé kò ti kú? Àwa ní kẹ́ jẹ́ ká jà, ká tiẹ̀ kí gbogbo kálukú wà lọ́tọ̀ọ̀tọ̀, kí Ìgbò lọ tiẹ̀, kí Haúsá lọ tiẹ̀, kí Yorùbá lọ tiẹ̀. Tógun yìí bá lọ wọlé, in fact, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ní kò lè possible, kò lè possible, kò ní ṣeé ṣe. Wàláhì, kó má yẹ pé jẹ́ ẹ tí ni wọ́n kọ́kọ́ máa fi palẹ̀ o. Kó má yẹ pé jẹ́ ẹ wọ́n fi palẹ̀ o. Ní Kogi, tẹ bá rí wọ́n sá ọrùn èèyàn, kó wá yẹ pé jọ̀lọ̀jọ̀lọ̀ iṣan lásán lókùn tó gbé rí bàbá. Kódà bó bá ní àpájí, Tó bá jí, yóò tún kú náà ni. Torí kí ló kù mọ́ nígbà tí wọ́n fi àdá tán fi gé eré èèyàn? Àwọn ń sọ gbogbo ẹ̀, ẹ̀dẹ̀ dákẹ́. Ẹ̀ ń sọ pé ẹ̀ ń retí àwọn lọ́balọ́ba, ẹ̀ ń retí àwọn kankan wọ́n pariwo, ẹ̀ ń retí àwọn kankan support. Ta ló fẹ́ support? Sáwọn lọ́balọ́ba tó yẹ pé ojoojúmọ́ làwọn olóṣèlú ń gbowó fún wọn. Àwọn Haúsá dẹ̀ ti mọ̀ pé àwọn fẹ́ gbogbo tí Àtíkù tẹ́ fi ń sọ pé àwọn làwọn ní Nàìjíríà, àwọn ni wọ́n recognize ní Nàìjíríà. Kí ló wá kù? Tó bá yẹ pé àmọ́ tẹ́ ẹ̀ bá jẹ́ alásìkò Tinubu yìí, tó bá lọ bọ́ sáwọ́ Haúsá, ẹ gbàgbé, Yorùbá ò lẹ́nu kankan mọ́.